Èèyàn mi, ẹ wo, àwọn èèyàn máa ń sọ yí pé sẹ́ Chief Sunday Igboho ṣá ló lè gbà wọ́n lẹ̀ báyìí o. Ó ní agbára. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ bí wọ́n ṣe ń ṣàlàyé ẹ̀ wípé ṣé kán yọ ban tó ń fi sórí ẹ̀ ni àbí kán má yọ. In fact, ẹ wo, ṣe rí ibi tá à ń lọ yìí, Ọlọ́run nìkan ló mọ̀ ibi tílẹ̀ Yorùbá ń lọ. Mi tí lè sọ pé pàtó ibi báyìí ló ń lọ. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ bí àwọn èèyàn bí wọ́n ṣe ń debate lórí ọ̀rọ̀ yìí pé báyìí ló yẹ kó rí, báyìí ló yẹ kó rí, báyìí kọ́ ló yẹ kó rí. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Nǹkan kan wà tí yẹ pé àwọn èèyàn tí ì figure out, àwọn èèyàn dẹ̀ tí mọ̀. Mo ti sọ̀rọ̀ ẹ lórí ibì kanjọ́ kan rí. Bàbá Tinubu kọ́ ni president Nàìjíríà o, ẹ gbọ́ mi dáadáa o. Bàbá Tinubu kọ́ o.
Òun náà ní Who is Mr. President?
Àwọn Gumi ní president, Gumi ní president.
Ṣóyè yín?
Who is Mr. President?
Èèyàn tó lè ń sọ, èèyàn tó lè ń jáde tó ń sọ pé tí Nnamdi Kanu bá lè sober, bíi pé kó bẹ̀ sí kó máa bẹ̀bẹ̀ pé kán jọ, òun lè ṣe tán máa fi filẹ̀. So àwọn tí wọ́n ti sọ fún láti lè pàwọn làwọn ní Nàìjíríà, ṣùgbọ́n nísìnyí a gbọ́dọ̀ bá ṣe máa kúrò, bá ṣe máa lọ la máa wá. Èmi dẹ̀ rò pé àsìkò yìí sí opportunity fún wa ní láti raise Yorùbá nation lẹ́ẹ̀kan sí. Ṣóyè yín? Ṣe rí gbogbo àwọn tí wọ́n against olóyè ń gbà yẹn, àwọn kan wà tó yẹ pé ojú ń tì wọ́n, wọn ò lè sọ̀rọ̀ nítorí tó ti ṣe ń gbà yẹn. Ìgbà tọmọ Tinubu sọ̀rọ̀ Adétóhùn, mo tẹ̀ shock, mo ní so Jọ́sà Adétóhùn lè sọ̀rọ̀ pé àwọn nídìí Sunday Igboho nígbà yẹn náà. Gbogbo yìí náà lẹ sọ pé criminal ló fẹ́ dà lóru.
Ó fẹ́ pín ìlú.
Wọ́n sì máa padà gbé Ìgbòho náà sì máa padà gbé.
Bàbá mi gbà Òun ò sọ̀rọ̀ gbà kò sọ̀rọ̀ irọ́, èmi máa ń wò ẹ́ bí wọ́n ṣàbòsí.
Kò sọ̀rọ̀.
Kò sọ̀rọ̀ sí kò Wọ́n ṣe gbogbo wọ́n ṣe bá ní pé kò kàn wọ́n ni.
Kò sọ̀rọ̀. Ẹ tọ́ba ní kò sọ̀rọ̀, mo gbọ́ bọ̀ kò sọ̀rọ̀ pé Sunday Igboho fẹ́ dà
Kó má polóyè, kó pe ọkọ ẹ̀ jáde.
Ṣó yé yín? Ṣó yé yín?
Ọkọ ẹ̀ náà ọkùnrin ni, kó pọkọ ẹ̀ jáde.
So gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ yìí sìn, gbogbo náà ní bàbá,
Bí ọkọ ẹ̀ jáde.
Ìyá mi, má bínú, ọkọ tó sọ̀rọ̀ ni pé kán gbé band kó lórí ẹ ló ń tẹnu mọ́ band kan gbé kó lórí ẹ, wọ́n tẹ̀ kan gbé kó.
gbogbo lọ́lọ́kọ lọ́kọ wọn ò lè jáde.
I love that place, mo ní kán gbé kó. Bàbá mi gbé má bínú, gbé sókè.
Ṣe rí bí Ṣe rí ibi táyé ń lọ yìí sìn ibi táyé ń lọ yìí sìn
Ó fẹ́ kán yẹn kúrò ló mọ̀ pé tó má ti remove ban tó ń gbé sórí olóyè. Àwa
Ban yẹn ni wọ́n máa gbé kúrò.
Olóyè máa padà wá sí Nàìjíríà, wọ́n máa wá jókòó.
Ìyá mi àti ìdúpẹ́ tó bá wa sọ̀rọ̀, àdúpẹ́ kó bá wa sọ̀rọ̀, kó bá gbé band kó la nídìí sìn. Ẹnìkan tó bá wọn kó sọ̀rọ̀ kó máa gbé kó.
Ẹ kó gbé ban kúrò lórí wọn, kó máa wọlé jáde, ṣùgbọ́n Kí gbogbo wa bọ́
Ẹ ṣé ìyá mi, bàbá mi gbó sókè.
So ntẹ́mi fẹ́ sọ nìyẹn.
síta. Gbogbo wa bọ́ síta, wọn ò anybody.
Ẹ má worry, Ìgbòho sì máa padà wọlé, olóyè sì máa padà wọlé at last.
Gbogbo wa bọ́ Gbogbo wa bọ́ síta.
Kò tí kò tí kò tí kò tí ó sì rìn wọ́n ni.
Kálukú gbọ́kọ̀ ẹ̀ jáde. Ẹgbọ́kọ̀ yín jáde.
Ìyá mi kùn ẹ ti gbọ́ fídíò wọn àwọn àṣẹ títí pé gbogbo àwọn àfáà yẹn, àwọn náà wà lẹ́yìn Boko Haram. Gbogbo àwọn àfáà yẹn náà wọ́n ti ṣe wáàsí o. pé Boko Haram pé ìránṣẹ́ Allah ni.
Gbogbo wọn ni. Gbogbo wọn ni.
Wọ́n ní ìránṣẹ́ Allah ni Boko Haram ṣe wáàsí.
Torí pé wọ́n ti fi torí pé wọ́n ti fi ń kọ́ wọn lọ́rùn sí i, wọ́n ti ń tag Boko Haram mọ́ wọn, ló jẹ́ kó máa jáde sọ̀rọ̀ sí
Wọ́n ti ní Boko Haram pé ìránṣẹ́ Allah ni. Wọ́n ní ìránṣẹ́ Allah ni, àwọn afáà ti sọ bẹ́ẹ̀ o.
Gbogbo wọn ni.
Tap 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 tap.
Ṣé wá rí ẹ, brother mi, ẹ jẹ́ sọ̀kan fún yín. Ṣé ní tó ṣẹlẹ̀ Nàìjíríà yẹn lórí ọ̀rọ̀ àwọn mùsùlùmí, gbogbo wọ́ọ̀ ló ti ń ṣẹlẹ̀ o. Ó ń ṣe Nàìjíríà nìkan o, gbogbo ló ti ń ṣẹlẹ̀ sí. Wọ́n fẹ́ gbà lù tó ń wá nìyẹn, wọ́n fẹ́ gba ìlú ni.
Ẹ má gbàdúrà dọ́tà ìwúrí tá à ń ṣe ń gbà pé ìkan tó máa jẹ́ kí Nàìjíríà tó pín ká pín ló máa ṣe òun ló ń ṣẹlẹ̀ yìí o. Ìwúrí wa ti ń jẹ́ o. Tá fi máa pín ó máa ṣe láṣẹ Èdùmàrè, láṣẹ wọn nílẹ̀, òun ló ń ṣẹlẹ̀ yìí. Ṣe ni gbólé ẹjọ́.
Ṣé o.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káàsán. Ẹ ṣe rí nípa ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho yẹn, èmi rò pé bí bàbá fẹ́ wò pé tóun bá release bá ń rí Sunday Igboho ń sìn, ṣé ẹ gbọ́ mi? Tó bá gbé báwọn Sunday Igboho sìn, ó possible kó má fẹ́ dìbò fáwọn ní second term.
Kò ní wọlé.
Bí bàbá ń tà láti débẹ̀ second term kó tó gbé báyẹn kó lórí Chief Sunday Igboho, bẹ́ẹ̀ mi ṣe wo àsọ̀kọ́lé tèmi o.
Kíjọba ń dàrú.
Ọ̀rọ̀ ẹ̀ parọ́ àánú ti mú.
Ìjọba tó bá release Sunday Igboho, ìjọba máa dàrú.
Ah, mi ò fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tí bàbá wa Ọbásanjọ́ sọ lánàá ló jẹ́ kí n jáde wá sọ̀rọ̀. Mo rí àwọn èèyàn, fídíò àwọn èèyàn tí wọ́n ń jáde lórí ọ̀rọ̀ Sunday Igboho pé olóyè Sunday Igboho gbà wá o. Kódà àwọn tí ò dá sí ọ̀rọ̀ Yorùbá Nation tó jẹ́ pé nígbà tó ń pariwo.
Láyé Yorùbá Nation tí gbogbo wa fọ́n síta, especially èmi yìí.
Akeem ló ń sọ̀rọ̀ yẹn.
Wọ́n sọ wá lẹ́nu.
Akeem.
Bẹ́ẹ̀ni.
Akeem.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sọ wá lẹ́nu.
Tap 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 tap.
Àṣejù wa ti pọ̀ jù. Kí la fẹ́ fi Yorùbá Nation ṣe? Àwọn èèyàn ń pariwo, à ń pariwo Yorùbá Nation gbọ́n yẹn, àwọn èèyàn rí wa gẹ́gẹ́ bí aláṣejù, gẹ́gẹ́ bí ẹni tí ọ̀hún tọ́kàn nínú ìgbésí ayé. Lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ṣé bí gbogbo tá à ń sọ, tá à ń wò náà lélẹ́yìí, pé àwọn ìran kan nínú ìran ẹ̀yà, nínú ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta gbòógì tó wà lórílẹ̀‐èdè yìí, àwọn ẹ̀yà kan ríra wọn gẹ́gẹ́ bí pé àwọn làwọn ní orílẹ̀‐èdè yìí. Bí àwọn ẹ̀yà kan ṣe rí nìyẹn o. Ìyẹn àwọn ẹ̀yà Fúlàní. Àwọn ẹ̀yà Fúlàní rí orílẹ̀‐èdè yìí gẹ́gẹ́ bí ogún bàbá wọn.
Tí kì bá tẹ̀ ń ṣe pé ìkà.
Gbogbo tá à ń pariwo lórí ọ̀rọ̀
Fúlàní sọ wípé tóun bá gbórúkọ Sunday Igboho, òtútù dẹ̀ máa mú mi, ara mi máa máa ṣẹ́gì. Ẹ wá rírú èyí bẹ́ẹ̀ yẹn, ẹ dìtẹ̀ mọ́ torí màá bí mission, màá bí mission, màá bí mission, màá bí mission.
Ẹ jẹ́ ká dúró lọ́tọ̀ọ̀tọ̀. Tá a bá tiẹ̀ wá dúró, á ti wò pé tí ọba tiẹ̀ wá bọ́ sí, tí Yorùbá Nation ọba bọ́ sí, regional system ọmọ àbọ̀ sí. Àwọn èèyàn sọ Sunday Igboho lẹ́nu. Gbogbo àwọn táwọn ṣe Yorùbá Nation, wọ́n sọ wá lẹ́nu débi pé wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ wá lóko fún ìyá àti bàbá ọ̀sọ́ wa nígbà náà lọ́hùn. Ṣùgbọ́n a dúpẹ́, àníyàn wa, àlìjàsá omi ń jíǹsìlẹ̀ àmàlì. Àníyàn tí èèyàn bá fi ṣiṣẹ́ lọ́lọ́run fẹ́ wò ó. Àfi àníyàn ó yàtọ̀ sí ìgbáyégbádùn ọmọ Yorùbá nǹkan la fi ń pèpè o. Kì í dẹ́ ṣe family wa la fẹ́ gbà fún. Ọmọ mi kọ́ ọmọ fẹ́ gba Yorùbá Nation fún. Ìgbòho kò gba Yorùbá Nation fọmọ rẹ o, kò gbà fún family ẹ o. Ó fẹ́ gba ilẹ̀ Yorùbá kúrò lóko ẹrú ni. Gbogbo ogun burúkú tí ń jà gbogbo lẹ, ẹ wo ogun burúkú tí ń jà wá. Ṣebí náà ti ní wàhálà yẹn ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀? Ó ti dé ilẹ̀ Yorùbá báyìí, ó ti wó dé ilẹ̀ Yorùbá báyìí. Oníkálukú ti wá rí. Ó ti dé ilẹ̀ Yorùbá báyìí. Wọ́n fẹ́ problem báyìí tẹ́lẹ̀. Ó ti dé ilẹ̀ Yorùbá báyìí. Oníkálukú wá rí àwọn èèyàn lóríṣiríṣi tí wọ́n ń pariwo Sunday Igboho, Sunday Igboho ló kù báyìí tó lè jáde o, Sunday Igboho gbà wá o, Sunday Igboho jáde o, Sunday Igboho. Sunday Igboho ní tí ó ṣe fún yìí, ẹ ti bìtì olóyè Sunday Igboho báyìí. Ìjọba yìí ni kẹ́ ẹ bẹ Yorùbá.
Gàsálí mùtù ara ẹ.
Betrayed olóyè Sunday Igboho by not supported.
Bàbá Ṣẹ́gun, ẹ mú tọ̀dọ̀ yín bẹ̀yẹn. Bàbá Ṣẹ́gun, bàbá Ògùn Ṣẹ́gun, ẹ mú tọ̀dọ̀ yín.
When
Wọn àmútu mọ àmútu yá mi.
Agitations, nobody, díẹ̀ nínú ìran Yorùbá ló support olóyè Sunday Igboho. Díẹ̀ èèyàn nínú ọmọ Yorùbá ló support olóyè Sunday Igboho. Majority wọ́n against Yorùbá Nation, they against bọ́kọ́dà. Ẹlòmíì against Yorùbá Nation ní dèdè pé ó kórìíra Sunday Igboho.
Ẹ jẹ́ ká double tap, please. F1 4 4 4.
Dèdè pé ó kórìíra Sunday Igboho. Ṣe wá rí nísìnyí?
F1 4 4 4.
Mùsùlùmí kọ́ nìkan ni wọ́n ń jí gbé o, pásítọ̀ nìkan kọ́ ni wọ́n ń jí gbé o, aláwo nìkan kọ́ ni wọ́n ń jí gbé o. Everybody tó bá rìn rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀, wọ́n á jí gbé. Ọba ìjà àfa, ọba jẹ reverend, ọba jẹ babaláwo tó gbóná, wọ́n ń gbé babaláwo tọpọ́n ifá rẹ̀. Wọ́n ń jí babaláwo gbé pẹ̀lú ọpọ́n ifá, wọ́n ń jí àfáà gbé pẹ̀lú àlùkùrìánì, wọ́n ń jí pásítọ̀ gbé pẹ̀lú báíbù. Tiwa bá wa àbí ọba wa? Ṣé tiwa bá wa àbí ọba wa? Now, àwọn tí wọ́n against Sunday Igboho níjò ní, àwọn yẹn ni wọ́n wá ń jáde ní ìsìn tí wọ́n wá sọ pé Sunday Igboho gbà wá o, gbà wá o, Sunday Igboho ní solution báyìí. The solution now is Sunday Igboho. Wọ́n wá ń pariwo bẹ́ẹ̀ báyìí pé kí Sunday Igboho jáde. Sunday Igboho lè jáde because ẹ̀yin náà lẹ́ni kí ìjọba ó mú Sunday Igboho ń gbà yẹn. Ẹ̀yin lẹ́ni kí ìjọba kó incapacitate olóyè Sunday Igboho ń gbà yẹn. Ẹ̀yin Lẹ́júwe ilé Sunday Igboho, lẹ́júwe ẹ̀ fún àwọn tí wọ́n lọ attack ẹ̀ níjó ni.
Kàn pa ní kan pa.
Ẹ̀yin yìí lẹ́júwe ilé Sunday Igboho fún àwọn tí wọ́n lọ sún. Adẹ́sọ́ngbà yẹn pé ó ń bọ̀
Àwọn dìdìrì, àwọn akúrí lójú tiwọn, ó fẹ́ lérí kan, ó fẹ́ lérí kan, orí kan ní wá, òun náà fẹ́ wà relevant, ó wá fẹ́
Ẹ̀yin náà lẹni Sunday ti ó ti dológbò.
Ṣebí ẹmu níbo lẹmu sí yín wà? Níbo lẹmu sí wà? Ẹmu sí tẹ gbé jáde ńgbà náà tó kó máa àtàkì olóyè pé wọ́n bá bí ẹ dá ò gbọ́dọ̀ dẹ́kọ̀ ẹ ló wojú o tó bá
Adé Buhari nǹkan, Adé Buhari, Adé Buhari nǹkan, Adé Buhari.
Ẹ máa gbé ẹmu sí jáde fún tó ń ṣẹlẹ̀.
Ìyàwó èrè àti Igwe ọlọ́yà ọlọ́yà kọlọgbọ ọlọ́yà wa Igwe ọlọ́yà.
Ẹ ti ẹmu sí jáde tí ọmọ tamurege síwájú yín, tí ọmọ tamurege tẹ́ mọ̀ tẹ̀lé lẹ́yìn.
Ọbàtálá, Ọbàtálá, ọmọ Adé Buhari.
Gbogbo wọn lẹ́mu jáde ńgbà náà.
Ìyàwó èrè.
Rally peaceful láì mú kankan dání lẹ́kọ̀ọ́ gbọ́.
Láì pààyàn.
Àwọn Adé Buhari
Ọ̀gbọ́n yìí pé wọ́n ń bọ̀ tó yẹ pé ilẹ̀ Yorùbá ní ilẹ̀ Odùduwà.
Àrímọ̀wé ló burúkú, ìyá yẹn ló burúkú. Onígbọ́nà.
Elizabeth ló jẹ́ àwa àrí.
Ìyá oní powder ló burúkú.
Ẹ gbọ́ wípé wọ́n ń bọ̀ ní Èkó. Ẹ gbọ́ wípé wọ́n ń bọ̀ ní Èkó. Jùmọ̀kẹ́ díà, where is Jùmọ̀kẹ́? Ẹ̀rán Jùmọ̀kẹ́ ọmọ kékeré lọ sọ́run ọ̀sán gangan.
Ọ̀run àlọ́mọ bọ̀ ọ̀run ọmọ ẹ̀ lọ́mọ ike ọmọ lọ́mọ.
Gbogbo àwọn tó lọ bẹ̀ omi gbígbóná lẹ́ ń tu sí wọn lára torí nǹkan ta torí sọ bẹ́ẹ̀ náà lélẹ́yìí ó ti délẹ̀.
Ilé abí ogbó yín.
Ẹgbẹ́ ẹmusi jáde oníbo lẹmusi wà? Where is ẹmusi? Ẹmusi ò lè jókòó orí burúkú sàbújá kẹwàá ní kí olóyè jáde síta. Yes, ẹmusi ò lè jókòó sàbújá.
Ìyá mi, Igwe ọlọ́yà nǹkan, Igwe ọlọ́yà, Igwe ọlọ́yà, Igwe. Igwe.
Ẹmusi ò lè jókòó orí burúkú sàbújá kẹwàá ní kí olóyè jáde. Kí ló dé tí ò lè jáde?
Àti Igwe náà.
Ṣọwọ́ tiẹ̀ tẹ pọ́ọ̀tù ṣẹ̀ṣẹ̀ tiẹ̀, ṣé wọ́n ní ẹni tó bá ń tamurege ò lè ṣe anything ni? Ṣé wọ́n ní ẹni tó ń tamurege ò lè ṣe anything ni? Arọ tó fìdí wọ́n ṣe nǹkan.
Tamurege. Tamurege, tamurege.
Ẹni tó ń fìdí wọ́, ó ń ní nǹkan tó ń ṣe.
Bẹ́ẹ̀ ni o, kọ́mọ̀ tó àtẹni tó ń tamurege.
Wọ́n sọ pé ẹni tó ń tamurege, ẹsẹ̀ méjèèjì ló ṣèṣì fi rìn.
Àbí ó sàárín kì í sáà sáró.
Bí ò tiẹ̀ tó ra wọn, ẹsẹ̀ méjì ló ṣàṣì ń lò.
Ẹ̀yin fíìmù industry, ẹ bọ́ta ní olè gẹ̀tàgẹ̀.
Ẹmu sí máa jáde síta.
Bàbá Jídé Kòsọ́kọ́, ẹ bọ́ta o.
Ṣẹlẹ̀ yìí kí lẹmu sí sọ?
Ẹ bọ́ta o.
Ọgbà àbò dáhùn MC.
Ṣùgbọ́n ẹmu sí lè máa lérí máa wọ ọmọ Odùduwà, ó lè máa lérí máa wá tá à ń jàjàngbara, ó lẹ́nu àti lérí máa wà ń gbà náà.
MC.
Ń bọ̀ ló wà? Where are you? Kí ló sọ sí ní tó ń ṣẹlẹ̀? Ẹmu sí, kí ló sọ sí ní tó ń ṣẹlẹ̀ yìí?
Lọ́ọ̀yà bọ́ta o. Bàbá lókun ọkọ̀ Yemọja.
We need to hear from
Ọkọ̀ Yemọja.
Igwe ọkọ Yemọja onídìí mọ́ínmọ́ín, o gbúdọ̀ bọ́ síta. Bẹ́ẹ̀ ni, tí o ti padà lọ bá Iyemọja wípé ìjọba bàbá rẹ tó wá sí okó hàn wọ́n o, bó ṣe ń rí rèé, tí o ti padà lọ àti padà rí fídíò.
Àtiwájú àtẹ̀yìn tó fi hàn
Àrílẹ̀kẹ̀ ṣàmọ́.
Wọ́n padà lọ sí okó yẹn Iyemọja pé kó padà wọ̀ ẹ́ dáadáa padà o.
Ẹ ti lọ́ọ̀sì
Ìyá mi kún ilẹ̀kẹ̀ ti já, ilẹ̀kẹ̀, ilẹ̀kẹ̀.
Ọgbà yẹn náà ni okó yẹn náà ò tí kọjá ibi tó tóbi mọ́ o.
Ìlú ò rọgbọ o.
Kò tóbi tí kò kéré sí òun náà ṣeré o.
Ilẹ̀kẹ̀ ti já dá kutukutu báyà, àrílẹ̀kẹ̀ ṣàmọ́.
Ìlú ò rọgbọ o, ìlú ò ṣe.
Ilẹ̀kẹ̀ ti já o.
Eku òkè bẹ́ẹ̀ kú o, ẹyẹ òkè bí ẹyẹ o, ẹni tó wá ní dandan ló wọlé níbí o.
Ìyá mi kún Ẹ fi ilẹ̀kẹ̀ kún ilẹ̀kẹ̀, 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 ilẹ̀kẹ̀ ti já kutukutu báyà, àrílẹ̀kẹ̀ ṣàmọ́.
O máa padà lọ sí okó yẹn hàn Yemọja second time. So ohun tó ṣẹlẹ̀ yìí, wàá padà lọ sọ́ńbẹ̀.
Ẹ wọ́n bá wí o.
Yemọja mo dé o. N tá àrò kò ṣẹlẹ̀, n tá àrò kò máa ṣẹlẹ̀ kò ṣẹlẹ̀.
Ilẹ̀kẹ̀ ti já kutukutu, àrílẹ̀kẹ̀ ṣàmọ́.
Tí bandit tí wọ́n bá gbọ́ pé Sunday Igboho ń bọ̀ o, tí wọ́n bá ń bẹ lójú ọ̀nà, wọ́n á kúrò lójú ọ̀nà fọmọ Adéyẹmọ.
Wọ́n sá dànù. Ẹ Àánú ojú ni kò ní jẹ́ kẹ́nìkan kọwọ́ bọ̀.
Gbọ́wọ́ èmi àti ẹ̀ ń kọ́.
Yes, àánú ojú níbo?
Ẹni tó wá fi ẹ̀mí rẹ̀ sílẹ̀, tó fi gbogbo ìgbésí ayé rẹ̀ sílẹ̀, tó fi life ẹ̀ sílẹ̀, síbẹ̀síbẹ̀ kí la fi san? Ibi la tún fi sùn, ibi la tún fi sùn. Nísìnyí, Tinubu gẹ́gẹ́ bí Yorùbá, ẹni tó ń ṣe ìjọba tẹnu orí ọ̀kálù, ẹni tó ń ṣèjọba lọ́wọ́ tí ò rí àṣẹ pa lórí àwọn bandits, ẹni tí ń ṣèjọba lọ́wọ́ tí ò rí àṣẹ pa fún àwọn terrorists láti má kidnap mọ́, láti jẹ́ ẹni tó ń ṣèjọba lọ́wọ́ tó jẹ́ pé insecurity, kò rí àṣẹ pa lórí insecurity, sọ yẹ kí Tinubu ọmọ lift ban lórí olóyè Sunday Igboho?
Ẹ jẹ́ ká power tap kó lọ fà F1 4 4 4.
Astaghfirullah, Tinubu, sọ yẹ kí Tinubu ọmọ ti lift ban lórí olóyè Sunday Igboho? That is my question gẹ́gẹ́ bí Yorùbá. Sọ yẹ kí Tinubu kọ́mọ́ ti lift ban lórí olóyè Sunday Igboho? And people are clamoring for please, olóyè Sunday Igboho, come and rescue us.
Come and rescue us. We need you. We need so. But now your president incapacitate this particular Sunday Igboho. Kí lẹ fẹ́ ká ṣe? Your president Tinubu tó jẹ́ ọmọ Yorùbá.
Sunday Igboho mọ̀ dá wọn lóhùn o. Jordan Germany tó wà o, Germany tó mọ̀ dá wọn lóhùn o.
Gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba wa, ó wá lọ sọ́dọ̀ àwọn ọlọ́ba lọ́ba pé ẹ dákun, ẹ sọ fún Tinubu kán lift ban lórí mi, kán wá fún mi láṣẹ kí n wọ ọgbọ́n ti Fúlàní, bóyá màá lọ, bóyá mi ní lọ. Sunday Igboho is ready to do anything on this security, on this insecurity. Sunday Igboho is ready. I'm telling you the truth this night. Sunday Igboho is ready to do anything on this
Wọ́n mú lọ́wọ́ dání mọ̀jọ́ ṣé o.
Lóòótọ́, ọ̀pọ̀ èèyàn ní jáwàdé o, ẹnìkan kì í jẹ́jẹ̀ mọ́. Olóyè Sunday Igboho kò lè dá sí. In support of pẹ̀lú ẹ̀yin lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, in support of pẹ̀lú ẹ̀yin stakeholders.
Governor, governor, governor.
Wọn à lè jẹ́ ó ṣe, wọn à lè jẹ́ kó ṣe.
Cannot do it alone. He need full support.
Wọn à lè jẹ́ kó ṣe.
He need president support.
Ṣé ẹ fẹ́ sọ̀rọ̀ ní kí n pọ̀ sẹ̀?
He need
Yes.
Ok, à ń gbọ́ yín sà.
Wọn à lè jẹ́ kó ṣe because gbogbo wọn ti mọ̀ pé kò ní tẹ̀lé ní táwọn bá ní kó ṣe tó bá lọ bẹ̀. Bóyá tó bá mú ẹni tó jẹ́ pé wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni tóun fẹ́ fi ojú ẹ̀ hàn, àwọn á fẹ́ bò láṣìírí. Ẹ wo Ajímọ̀bí, ìjọba ẹ̀, ó ní kí gbogbo ọlọ́pàá kó kúrò lọ́nà. Ọlọ́pàá kúrò lọ́nà, wọn gba mọ́sìnì lọ́yọ̀ọ́ State complete 4 years tí Ajímọ̀bí fi parí ìjọba. After tájímọ̀bí kúrò ńbẹ̀, tí Ṣèyí Mákindé bọ́ bẹ̀ tán, dá àwọn ọlọ́pàá padà sójú ọ̀nà. Olè ń gba mọ́sìn everyday, wọ́n ń pa àwọn èèyàn nítorí Bajaj mọ́sìn tí ò ju ₦1 million lọ. So àwọn tó ń ṣèjọba lé wa lórí, wọ́n mọ nǹkan tó ń ṣe. Àwa tá à ń vote fún wọn ni káwa náà mọ nǹkan tá à ń ṣe. Tábà rẹ̀ ni jáde dìbò fún wọn mọ́, kán kó àwọn ọmọ wọn àti family wọn, kán kó wọn lọ síbi tí wọ́n ti fẹ́ vote. Kókó ń ṣe voter wa náà nídìí tẹ́lẹ̀, wọ́n ti mọ nǹkan fẹ́ ṣe lọ́kàn ara wọn.
Confam.
Èmi kàn mọ̀ pé Ọlọ́run ò ní fìyà jẹ gbogbo wa dé.
Àṣẹ. Ta ló tún fẹ́ gbóhùn sókè?
So ẹ̀yin tẹ́ wà láṣáìdà tẹ́ ń try
Ta ló máa
Ọba support.
Èmi
À ń gbọ́ yín sà.
Ẹ̀yin tẹ́ wà láṣáìdà tẹ́ ń try, ẹ try láti máa palẹ̀ ẹ máa tún ọkọ̀ Yorùbá ṣe lọ. Ọlọ́run á máa kún wa. Ibi tẹ́mi náà wà níbí báyìí, mo ti jẹ́ kí wọ́n dá mọ̀ yàtọ̀ láàrin Yorùbá, Fúlàní, Haúsá àti Ìgbò níbi tí mo wà níbí báyìí. Gbogbo wọn dẹ̀ ti ń padà ń later realize.
Haúsá kan náà wá sórí program wa lánàá. Haúsá ó sọ̀rọ̀ ilẹ̀kùn, so bóyá tí n bá ṣe tán, máa play rẹ̀ fún wa kí gbogbo wa náà gbọ́. Haúsá wá sórí program wa ń bí lánàá, ó ròyìn ọṣẹ́ tí àwọn Fúlàní ìfojú àwọn rí, pé àwọn náà dẹ̀ ti ń gbáradì bíi tiwa báyìí, wípé tó bá jẹ́ pé a máa kíkálukú máa lọ ni, àwọn náà ti ń bá àwọn àgbààgbà wọn sọ. Ó tẹ̀ tún sọ pé níbi tó le dé báyìí, àwọn lọ ṣe DNA gbogbo ọmọ táwọn bí. Ẹnìbọ̀ táwọn bá ti rí DNA Fúlàní ń bẹ̀, àwọn máa kọ̀ ìyàwó yẹn tọmọtọmọ yẹn ni kó máa gbé ọmọ ẹ̀ lọ. Anything Fúlàní, àwọn ò fẹ́. Pé táwọn bá dẹ̀ fẹ́ dìbò, tó bá jẹ́ pé àwọn ṣì wà nínú Nàìjíríà, táwọn bá fẹ́ dìbò báyìí, anybody tó bá ti ní ẹ̀jẹ̀ tàbí tó jẹ́ pé Fúlàní nìyàwó ẹ̀, anybody tó bá ti jẹ́ pé Fúlàní nìyàwó ẹ̀ àbí Fúlàní lọ́kọ ẹ̀, senator ní gómìnà, àwọn ò ní dìbò fún mọ́.
Queen. Queen.
Pé ìkọ tí àwọn àgbààgbà àwọn ọmọ Haúsá tí wọ́n fẹnu kò sí nìyẹn báyìí.
Queen.
Àwọn arẹwà, àwọn arẹwà, arẹwà, arẹwà.
Anybody tó bá ti jẹ́ ọmọ Fúlàní, àwọn ò dìbò fún mọ́. Wípé torí àwa mẹ́ta la ní Nàìjíríà: Haúsá, Yíbò àti Yorùbá.
Arẹwà, Haúsá lọ́wọ́, Haúsá àwọn Fúlàní ló ní Arẹwà, Haúsá ni wọn.
Queen.
Haúsá is Haúsá.
Queen.
Ó ní àwọn Haúsá o, èpè ló ń gbé wọn ṣe ń bí lànà máa play ohun ẹ̀ fún yín o.
Wọ́n mọ nǹkan ṣe.
Mo dẹ̀ wá bẹ̀rẹ̀, mo ní
Ẹ máa
Lánàá ìyá mi mú Andy.
báwo ni mo ní báwo ni mo ní báwo náà ṣe pọ̀ sí. Ó ní àwọn Haúsá àwọn sì pọ̀ ju Fúlàní lọ, torí pé àwọn máa ń bímọ bíi 20, 30.
Ìyá mi kan tó sọ ni pé ó náà wọn ṣe Arẹwà pa Haúsá lọ́wọ́, Haúsá lọ́wọ́, Fúlàní ló ní Arẹwà.
Ní Ghana bí báyìí, ní Ghana bí báyìí, sẹ́ǹgbọ́n, Ghana bí báyìí, wọn kì í fún wọn fún Fúlàní ní Ghana card. Wọn gbà wọ́n láyè rárá ní Ghana bí báyìí. Wọn fún Fúlàní ní Ghana card.
Wọn resident fún wọn ní resident ìwé ìgbèlú.
Wọn fún wọn Ghana card. Nàìjíríà ń sìn, gbogbo Fúlàní ló ti ní NIN lọ, gbogbo wọn náà ń sign NIN.
Ọmọ ìlú ni wọ́n.
Tí wọ́n bá ti bọ́ síbi tí wọ́n ti fẹ́ ṣe báyìí, wọ́n á ṣe fún wọn.
Good.
Ẹjọ́ yìí wà
Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Báwo ló ṣe wá ń dá wọn mọ̀ níbẹ̀ kan tó ṣe ẹ̀ báwo náà ṣe ń dá wọn mọ̀?
Wọ́n dá wọn mọ̀ tán bá ti sọ èdè sí wọn. Even gan tán sọ Ghana, tó bá fẹ́ ṣe nǹkan Ghana bíbáyìí, tó bá tí wọ́n bá ti sọ èdè wọn sí wọn, èdè á ti yàtọ̀, torí báwọn ṣe ń pe go wọn ó yàtọ̀ sí báwọn ṣe ń pe go, báwọn ṣe ń pe come wọn ó yàtọ̀ sí báwọn ṣe ń pe come. So kò sí èdè tán bá sọ̀rọ̀, tán bá ti rí pé kò ń ṣèdè àwọn, wọ́n máa béèrè pé kí ni èdè rẹ̀. Tán bá ti béèrè, tó bá ti ṣèdè ẹ̀, anything tí wọ́n bá fẹ́ ṣe fún wọn ní ṣe mọ́.
Yeah, good.
Even gan tó wáṣẹ́ lọ, tí ò bá ti sọmọ Nàìjíríà ní company yẹn, tó bá ní Ghana card, wọn ní fún ẹsẹ́.
Good. Bèèrè lọ́wọ́ ẹ̀, mo ní iṣẹ́ Haúsá ti jẹ president rí? Ó ní rárá, ó ní Fúlàní là. Mo wá béèrè pé kí ló dé tí ẹ fi change gbogbo ìwà yín títí Fúlàní? Ó ní nítorí kí lórúkọ ẹ̀sìn, pé ẹ̀sìn ni wọ́n, ẹ̀sìn ló fà á. Mo ọ wá ní pé kìdẹ̀ ń ṣe àwọn lónìí ẹ̀sìn yẹn o, Muslim làwọn, àwọn gangan làwọn ń kọ́ bàbá wọn tó wá ìyẹn, kí lórúkọ ẹ̀ náà, Madam
Usman Dan Fodio.
Ó ní àwọn làwọn train ẹ̀ ń gbẹ̀gbà táwọn wá train ẹ̀ tán, ó wá tún wá sọ wípé ìṣẹ̀ṣe táwọn ń ṣe, pé torí pé àwọn ní ìṣẹ̀ṣe ní àwọn Haúsá, àwọn ní ìṣẹ̀ṣe, àwọn máa ń gbé eégún, àwọn máa ń ṣe gbogbo nǹkan, wípé Madam Fodio wá sọ wípé ẹbọ ni, pé káwọn máa mú mọ́ ẹ̀sìn, wípé ẹni táwọn train tó wá ń sọ, ó tún wá ń train àwọn padà wípé by force, pé bó ṣe wá, bó ṣe lọ kógun, ó manipulate àwọn kan.
Ìyá mi, nítorí pé ó ní agenda, ni agenda ti wà nílẹ̀ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó ló manipulate àwọn ọmọ ìlú àwọn tó jẹ́ Haúsá, ó manipulate wọn, ó kó wọn sọ̀dí, ó lọ kọ́ wọn níṣẹ́ ogun, pé wọ́n á fèsì àwọn bàbá àwọn, wọ́n pa gbogbo àwọn àgbààgbà ìlú àwọn, gbogbo ọba ìlú àwọn, wọ́n pa ní gbogbo wọn pátápátá. Ó ní ohun tó ṣẹlẹ̀ nìyẹn títí dìsìn, pé bó ṣe kọ́ǹkà àwọn nìyẹn. Ẹ̀sìn ni wọ́n fi wọlé sáwọn. Recording ẹ̀ wà ńlẹ̀ torí mo ṣe recording ẹ̀ tọwọ́ gbàṣẹ interview ẹ̀ ń bí lánàá.
Local Hausa, international Hausa ni, international Hausa tó ń gbé UK.
Ah, local Hausa ò lè wá sí bí báyìí. Local Hausa ò lè dé bí báyìí. Local Hausa ò lè dé bí because ní tí wọ́n ń ṣe ń bí báyìí ò lè yé.
No, Haúsá kan náà wà bí tó jẹ́ ọmọ Odùduwà tó bá wa interpret ẹ̀.
Ṣe rí bí àwọn tẹ bá bá wọn sọ̀rọ̀, àwọn tó wà bí báyìí náà, tẹ bá bá wọn sọ̀rọ̀, nǹkan méjì ló ba Nàìjíríà jẹ́, kọ́lọ́run ṣàánú wa. Ìgbò, àwọn wicked, kò sẹ́ni tí wọ́n lè jà lólè. Any country báyìí, ó kọ wọn náà fi ń ba Nàìjíríà jẹ́. Ibi báyìí báyìí níta ti ṣe sílẹ̀ bí báyìí, ìgbà tá a sì wà ní sẹ̀mẹ̀ náà, the same thing náà ní Benin. Yàtọ̀ sí Fúlàní, wọ́n á máa pariwo Nàìjíríà, Nàìjíríà. Tẹ́ bá máa débẹ̀ báyìí, ọmọ Ìgbò lè máa bá. So Nàìjíríà, kọ́lọ́run yọ wá nu problem. Ohun tó lè ṣe náà ni pé kí Yorùbá dá wà, Haúsá dá wà. Mo bí ẹnìkan bìbá yìí pé mélòó ni gbogbo country tó ń pè ní Ghana, mélòó ni gbogbo country tó ń pè ní Benin Republic?
Gbogbo Ghana gbogbo Ghana ojú Ọ̀yọ́ kojú Ọ̀yọ́ State lọ.
Kò tó Ifẹ̀.
Gbogbo Ghana ojú Ọ̀yọ́ State, kojú Ọ̀yọ́ State lọ, gbogbo Ghana.
Ajé bó ṣe jẹ́ nìyẹn. Wọ́n dẹ̀ ń lo president ẹyọ kan. Báwo ni nǹkan wọn ò ṣe wá ní rọrùn? Nǹkan wọn máa rọrùn. Ẹ wo Nàìjíríà ṣe tó, à ń lo president ẹyọ kan, kò sí tó fẹ́ ṣe láyé, kò sí wu ẹni tí wọ́n fẹ́ fi síbẹ̀. Ẹ wo wú Tinubu olórí burúkú yẹn, bàbá yẹn gbalẹ̀ Haúsá lọ, ó lọ tọ́jú àwọn Haúsá, ó lọ ń tọ́jú àwọn Haúsá, ó dẹ̀ fi Yorùbá sílẹ̀, ó ń fi ìyà jẹ wọ́n torí kó lè bá rí wọn kó ṣiṣẹ́ pé tí wọ́n bá fẹ́ fèsì àwọn Yorùbá náà tún ni. Kò sí nǹkan kankan kan tó kó tó fi ń help wọn o, torí tó bá fẹ́ control wọn pé ẹ fèsì Yorùbá kán lè fèsì. So Mr. Olóyè Sunday Igboho, Ọlọ́run á túnbọ̀ máa kún fún wọn lágbára, kán tó máa ibi tí wọ́n tún kán tó máa gbèrò rí wọn síbẹ̀ yẹn náà, torí tẹ bá wo gbogbo àwọn Boko Haram yẹn, wọ́n ti surround wa, wọ́n ti dọ̀sùn State, wọ́n ti dé Ìbàdàn, kò síbi tí wọ́n ti fẹ́ wà nílẹ̀ Yorùbá. Kò dẹ̀ sẹ́ni tó jẹ́ kán wọlé tó jẹ́ kán ní chance ju àwọn Tinubu yẹn lọ.
Síbi tí wọ́n nílẹ̀ Yorùbá kò sí gbogbo bí ilẹ̀ Yorùbá náà ti wà. Gbogbo ilẹ̀ Yorùbá pápátá náà ti wà.
Ẹ yes.
Ẹ ṣe
Fèrè náà dúró fèrè náà dúró dè.
Ó ní time kan tí
Tó ń sọ kí gbogbo wa gbọ́.
Wọ́n Wọ́n dúró dè ká fún fèrè ni.
Wọ́n ń dúró de whistle ni o. Tí wọ́n bá ti fọn fèrè bí eléyìí báyìí, kò sí nǹkan mọ́, wọ́n á bẹ̀rẹ̀
Bẹ́ẹ̀ ni.
Ẹni sùúrù, ẹni sùúrù.
iṣẹ́ ni.
There is fire on the mountain.
Ẹni sùúrù.
Serious fire on the mountain. We are on our own. Fellow citizens of Nigeria, we are on our own. We are on our own because let me give you three instances why I'm telling you that we are on our own. So let us start putting heads together now and look for how to advise our president, Asiwaju Bola Ahmed Tinubu, on the solution. Because obviously, a country starts from a family to a community. Let me give you people a full gist. On Monday, all the Obas, we thought that when their wife go and cry on their neck, they will also cry on governor's neck. Governor will also go and give Asiwaju the report that communities are concerned. So let us start looking of how to protect and secure individual communities. The wives of Obas, they called a meeting. They contributed money to rent. Is it Oriental Hotel? Where did they go to? They even call Aṣọ Ẹbí. Everybody should come in white, well dressed with makeup, only for them to get there. Fellow Nigerians, they did not discuss security matter for 2 seconds. I'm talking of just 1 second. All the top, top women, big, big women in the society. Thank God I was not around. They sent me to I should come and joke. Bẹ́ẹ̀ni pé Ọlọ́run kan tiẹ̀ lè ti mọ̀ pé kò yẹ kí n máa wà nínú àwọn pàdé yamayama yẹn.
Ẹ jẹ́ ká double tap. F1 444.
Do you believe that they were only discussing how their kings are beating their wife?
F1 444.
They are beating them to stupor.
F1.
Oba sef dey beat wife. So who DSVA suppose carry now? Yesterday, Obas too had their own meeting. The meeting scattered. Wọ́n nọra wọn kúrò ńbẹ̀ ni. They beat because the fight is who, how did their wives have the audacity to gather themselves together and do a meeting and be discussing their domestic matters? They did not discuss Nigeria matter, but they said that Council of Obas should meet. We're in serious problem. Now, governors, Southwest governors, and I'm very sure, I'm very, very sure, àparí governor mu àlè má jẹ ẹlẹ́sẹ̀ má jẹ díẹ̀ ló máa wà lẹ́yìn ẹ̀. Governor Dàpọ̀ Naim dem wear Kampala aṣọ ẹbí nínú gbogbo rògbòdìyàn yìí. Dàpọ̀ ẹ tún náà ti mú Kampala. Ah, Sanwó-Olú, Governor Sanwó-Olú, ọkàn ẹ balẹ̀. Babájídé Sanwó-Olú, you wear blue fila on top Kampala. Una go discuss security when bandits are giving us update on TikTok that they are coming Lagos next. Sanwó-Olú, you still remember where to march. Tailor tún kóṣẹ́ sí, tailor kóṣẹ́ sí Kampala tí Jídé Sanwó-Olú wọ̀. We are in serious problem.
Ọlọ́run.
Fellow citizens of Nigeria, the only solution now that my head can think and my spirit is leading is to look for how to bring Sunday Igboho back. Sunday Igboho is what we need now. Ẹ wá bí Sunday Igboho, whatever pardon, whatever lift, let them lift the ban on Sunday Igboho so that they can come and support police officers. Now, Egbetokun I said that they should withdraw VIP. Senate, those ones, you see the way they humble, they talk now. They are scared that they will be vulnerable. Who bandits suppose carry if no be una? Who bandits suppose first bundle if no be una? If they never carry one of una, una eye no go clear that we are restless and our lives are at risk.
Ọlọ́run.
So, fellow citizens of Nigeria, if not to protest, we are ready. I'm just a stone throw away. Igboho must come back. Because those police officers, one and one go withdraw.
Ó yá, ẹ jẹ́ ká gbé ká gbé rally dìde.
And they don belleful, they don choke. Now inside AC, then they sleep. Then they use iPhone 14, 15 Pro Max. Then they eat correct food for the VVIP where they work. They know they stay under sun.
iPhone 17.
So those ones, how do you want to now go and pour them on the
Ẹ fẹ́ sọ̀rọ̀ sí lórí.
Yes.
Òkè, à ń gbọ́ yín.
Ṣe rí, ẹkú ètò adẹ̀kú sí omi.
Yes, sir.
Ṣe rí, kọ́lọ̀ ràn wá lọ́wọ́ ní Nàìjíríà yìí. Ṣe ráwọn leaders wa, àwọn leaders wa gangan, all of them, majority of them are bandits, because ẹni ẹ̀ ń wá ìrànlọ́wọ́, ẹ̀ dẹ̀ rí ẹ̀ tún volunteer rẹ̀ pé òun ready láti face àwọn people yìí, ẹ̀ tún gbé wanted lórí orúkọ ẹ̀.
Ṣe rí tí Sunday Igboho tí ò bá rọra farasin bó ṣe rọra ṣe yẹ, ohun tí wọ́n ṣe fún Nnamdi Kanu náà máa ṣe fún Sunday Igboho. Ẹ má jẹ́ ká tanra wa o. Nǹkan tó ṣe fún Nnamdi Kanu náà máa ṣe fún olóòótọ́ ìlú, òun ní ọ̀tá ìlú o. Ẹ má jẹ́ kí n tọ̀
Wọ́n wá ń pè ní ìsìn.
Wọn ò tiẹ̀ tí pé ṣé tí Gani Adams tó lóun fún wọn advice Sunday Igboho, ẹni tó yẹ ká máa advice tó lóun advice yẹn, wọ́n fẹ́ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Òun sọ pé òun dúró de àwọn gọ́ọ̀mẹ̀ntì kankan fún ẹ ní kan authority ẹ láti ní pé ó kẹ lọ. Ṣé gọ́ọ̀mẹ̀ntì ló fún ẹ ní àwọn náà sọ ẹ́ di Ààrẹ Ọ̀nà Kakanfò àbí Yorùbá? Ohun tí Sunday Igboho tó ń ṣe yẹn, this very Gani Adams, òun ló yẹ kó jẹ́ the first person tó kọ́ máa dìde bọ̀ gbàtẹ́ pé ìjẹkújẹ tẹ̀bá ìsìnà bẹ́ẹ̀ jẹ́ tàbí jẹ ni ó tún lọ sí party ní Lẹ́kì, wọ́n lọ ṣe.
Ẹ má bínú ọkùnrin, ẹ jẹ́ sáré sọ̀rọ̀ ẹyọ kan, ẹ má bínú.
Ẹ má jẹ́ ká búra wa, please. A ní ìwọ́pọ̀, ká sowọ́pọ̀ báyìí.
Kúrè ẹ ká sọ.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká bú ẹnìkan, please, ẹ jọ̀ọ́. Àti Gani Adams tó àti anybody bá ti jẹ́ pé ara wa ń bí ó ṣe kò ṣe tí Gani Adams náà bá sọ pé páyàpáyà rẹ̀ náà ni, ẹ má jẹ́ ká bú anybody. À ń gbọ́ yín.
Àti gbọ́. Mo ti gbọ́.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà yìí tí mo gbọ́ mọ́mì kan sọ ń sìn pé tábà ní kan ṣe protest, ṣe rí tẹ́bá ní ká protest, ẹ má yẹ kí n tàn yín, ṣàṣàyàn ló máa jáde, because what happened at Lekki that very time. Wọ́n ti fi
Ó ní ká ṣe protest pé kí wọ́n release olóyè ló sọ.
Ṣé olóyè Ìgbòho?
Ẹ
Tọ̀.
Ṣé kí wọ́n which is
Band kò band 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 band.
Ọlọ́run á fún wa ṣe. Ṣé mọ̀ pé protest ni kí lorúkọ guy yìí tó ṣe fún Nnamdi?
A pariwo mọ́jọba Kán release olóyè, kán gbé ban kúrò lórí wọn.
Ṣe rí àwọn ìjọba wa, ẹ má jẹ́ ká tanra wa. Ohun tí wọ́n bá fẹ́ ṣe náà máa ń ṣe, ohun tó bá máa please wọn òun náà máa ń wà after o. Wọn ò wà after nǹkan tó bá máa please ìlú o. Ẹ má jẹ́ ká tanra wa. Wọ́n dẹ̀ sọ pé government of the people, ṣó ti yé yín? But this government, they are not of the people. Government ara wọn ní títí wọn. Ní tí ó bá pay wọn, tó mọ̀ pé ó pay àwọn, òun ni wọ́n máa ń ṣe o. Òun dẹ̀ náà máa sọ pé àwọn endorse. Ṣé ẹ gbọ́ pé ṣé òfin máa wọn tó ń mòfin ni? Òfin máa wọn tó ń ṣòfin ni? Kò possible. Ẹ wọ àwọn tí wọ́n ń gbé owó, tí wọ́n ń gbé owó, wọn ní àwọn lágbájá báyìí ó gbé owó báyìí, ó gbé owó báyìí, a kàn máa fetí gbọ́ ni, ó ti tán síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo àwọn tẹ́ pé ìkọ́kọ́ ṣẹlẹ̀ ní Ọ̀ṣun gbà yẹn, tọ́nà ọmọ yẹn gbé bóyá adìẹ náà ló gbé tán, lọ́ọ̀yà dájọ́ kú fún kó tó di pé state government gbọ́ tán kan tó retrieve kìíní ẹ̀ pé ah, why tá máa fi ṣe orú nǹkan báyẹn.
Let us start putting heads together.
Ẹ má bínú o. À ń gbọ́ yẹn, máa sọ̀rọ̀ yín lọ́fà.
Ṣe rí life ní Nàìjíríà tá a wà lọ́wọ́lọ́wọ́ yìí, tí wọ́n bá lè revoke, kán yọ kíní ban kíní, I mean, Sunday Igboho, kán yọ kíní ẹ̀ kó pé kán yọ wanted kó.
Wanted, wanted.
I trust him, I trust him. I know the guy will deliver. Sunday Igboho, he will deliver. He's a man of the people. Kì í ṣe àwọn tẹ́ pé wọ́n máa ní wọ́n ń fẹnu ṣe nǹkan, but ta ló máa ṣe? Kí ló ná bàbá kí bàbá yọ kíní ẹ̀ kó ní kán yọ kíní ẹ̀.
And do, talk and do, talk And do.
Let baba remove that wanted. Wọ́n dẹ̀ ti ń sọ tipẹ́ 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 pẹ̀lú gbogbo bí nǹkan ṣe ń lè yìí, ó yẹ kán ti yọ. Kò tí ẹ kán sọ fún bàbá kó tó di kó máa ní òun yọ kíní ẹ̀ kó lẹ́yìn níbi orúkọ Sunday Igboho. Ẹ gbọ́ eléyìí, wọ́n strike yìí báyìí Àbújá, ẹnujọ́ mẹ́ta yìí náà wọ́n tún ṣe ní Kogi Poly. Àwọn pípẹ́ dẹ̀ máa dárúkọ níbi tí wọ́n láyàdé, wọ́n á sọ fún yín pé ibi táwọn ń lọ nìyẹn, wọ́n á dẹ̀ lọ bẹ̀ tí ó dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀. Àwọn tí wọ́n kó ní Eruku tí wọ́n náà lọ gbà wọ́n padà, ok, ẹ sọ fún mi, ọwọ́ àwọn wo náà ti gbà wọ́n? Àwọn tí wọ́n gbà wọ́n lọ́wọ́ wọn, níbo náà kó wọn sí? Àfa kan náà sọ lára, mò ń wo social media, àfa kan sọ pé Boko Haram, pé ẹni Ọlọ́run, àwọn ẹni Ọlọ́run ní Boko Haram.
Ní Allah, ẹni Allah.
Pé ẹni Allah ni. Ẹ máa wo orú nǹkan báyẹn, kẹ́ máa wo where are we going in this country? Wọ́n ní Trump ń bọ̀, everybody ń dìde kí Trump bá ṣe kíní kan, Trump ó fẹ́ wá ṣe nǹkan tó máa rí jẹ ní Nàìjíríà. Ṣe tó bá gbé nǹkan tó máa rí jẹ ní Nàìjíríà, kí làwa tá a wà ní Nàìjíríà, àwa masses, kí là ń rí jẹ? Gbogbo nǹkan tó gbogbo àlùmọ́ndì àbí kí náà máa ń pè, gbogbo benefits tó yẹ kí gbogbo ọmọ ìlú kí wọ́n máa pín, àwọn olórí yẹn náà pín. Ṣé ó kàn wá ní? Ẹ jẹ́ kí Trump kó kú wá, kí gbogbo akákó máa benefit ẹ̀ papọ̀. Wọ́n ní kí Trump bá wà, ẹ dẹ̀ máa àwọn nǹkan tí wọ́n wà tẹ̀ pé wọ́n máa dúró pé ah, tí bàbá yẹn ṣe, bàbá lè máa ṣiṣẹ́ bọ̀. Ṣẹ́ rí òyìnbó, wọ́n ní kíní kan tó òyìnbó bá fẹ́ employ yín ṣiṣẹ́, tẹ bá ní "God will help me," they will say, "No, no, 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 are you going to deliver?" Títí wọ́n nìyẹn. Wọ́n sọ pé àwọn ò fẹ́ gbọ́ pé yá pé "God will help me," wọn ò fẹ́ gbọ́ yẹ. Kí bàbá bó ṣe wà yẹ, tí bàbá bá lè Tó gbogbo ohun tán sọ pé bàbá ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́, iṣẹ́ bàbá ò yẹ. Má yẹ kí n tàn yín o, iṣẹ́ bàbá ò yọ o. Tí bàbá bá dẹ̀ fẹ́ kí iṣẹ́ òun yọ, táwọn ìlú bá sọ pé àwọn fẹ́ orú Sunday Igboho tán bá lè gbé pé Sunday Igboho pé
Uncle, bàbá o, bàbá kankan ò ṣiṣẹ́ kankan. Ẹ má sọ pé iṣẹ́ ò yọ. Téèyàn bá ṣiṣẹ́ tí ò yọ, ọ̀tọ̀ ni, but kò ṣe kankan.
Àwọn kan máa ń sọ ẹni èmi
Ìkọ́ lẹ́ ń sọ, ó ní kò ṣiṣẹ́, iṣẹ́ ó ní kò ṣiṣẹ́ kankan tó sọ nìyẹn.
Tẹ bá ń gbọ́ Yorùbá yẹn, mo sọ pé wọ́n ní bàbá ń ṣiṣẹ́, bàbá ń ṣiṣẹ́. Mo dẹ̀ ní àwọn òyìnbó tó máa fẹ́ gbà yín, wọ́n á béèrè lọ́wọ́ yín pé, "Can you do this thing?" Tó bá lo lè ṣe ọ̀ kó máa sọ pé "Can you do this thing?" Tí wọ́n ní ni pé
Bàbá ń ṣiṣẹ́ o, bàbá ń ṣiṣẹ́ o, bọ̀ iṣẹ́ tó ń ṣe, olè ló ń jà.
Ok, ó ń ṣe bandit, ó ń ṣe bandit, iṣẹ́ terrorist.
Ó ń ṣiṣẹ́ máa Ó ń ṣiṣẹ́ o.
Iṣẹ́ terrorist. Ok, ẹ wo ṣe Yerima náà ń pè ilé first vice president bàbá Bíṣẹ̀ tí Màdé náà ń pè àti Gumi. These are the criminal in the country. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní ṣáná ní àbíjọ Thursday láàrin àwọn senator. There is one iná, mo ti gbàgbé orúkọ máa yìí, pẹ̀lú Haúsá kan tẹ́ni ẹ̀ ń sọ pé ó ń sọ ní ara àwọn senate pé ẹ̀wọ̀n ni Nnamdi Kanu máa kú sí, tí máa yẹ tí wọ́n da senate kìíní rú. So gbogbo the leaders we are having in this country, majority of them are thug. Ibi tẹ́ ẹ dẹ̀ fẹ́
Bàbá mi, kí lè rí sọ sọ̀rọ̀
Because we are not one, we are not one, that's it. Ẹnu wo lè kó láéláé, gbàgbé.
Bàbá mi
Ẹnu wa ò kù, ẹnu wa ò kù, and kẹ́dẹ̀ máa wò àwọn tí ẹ pé wọ́n jẹ́ lóòótọ́, tí wọ́n pé wọ́n ń fight for
Bàbá mi gbọ́ tọ́.
Bàbá mi senator bàbá mi Senator, mi ò mọ bí tẹ́ belong tí o.
freedom, tó máa ti mọ̀ pé lè fẹ́ fight for freedom, wọ́n á gbé. Yeah, I'm with you.
Ẹni senator tó sọ̀rọ̀ pé Nnamdi Kanu máa kú sẹ́wọ̀n àtẹlẹ́ tó against ẹ̀, èwo lẹ́yìn support ní méjèèjì?
Ah, eléyìí tó ní pé Nnamdi Kanu máa kú sí ẹ̀wọ̀n, èmi ò support ẹ o. Support ẹ lórí kí mo fẹ́ support ẹ fún? Kí ni Nnamdi Kanu ṣe?
Kí ló dé? Ṣé kí lè ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀ tó máa fi kú sẹ́wọ̀n? Ṣe lè ṣàlàyé fún wa?
Ah, òun náà ni mò ń sọ sí pé mi ò lè sọ mi ò sọ Ẹ gbọ́n tí mo sọ sí Èmi ò support tí ẹni yẹn sọ pé Nnamdi Kanu máa kú sẹ́wọ̀n.
Náà ló ń sọ bàbá mi. sọ ni.
Kí ni ẹ̀ṣẹ̀ Nnamdi Kanu tó ń fi sí life imprisonment tí ẹ fi ń sọ pé ó máa kú sẹ́wọ̀n? Ní tó dá wà lálẹ́ ni pé báwo ṣe lè máa ṣe olú nǹkan báyẹn tí Sunday Igboho náà tó náà bá dúró
Ó ti yé mi báyìí
Ẹ jẹ́ n break it down.
the same thing The same thing tí Sunday Igboho fight, yeah.
The senator The senator, ẹ jẹ́ n break it down. Nǹkan tí Nnamdi Kanu ṣe, ó yàtọ̀ sí nǹkan tí Sunday Igboho ṣe. Ó fẹ́ jọra wọn nítorí pé
Kí ni Nnamdi Kanu ṣe?
Ìyá àgbọ̀yìn mọ́.
Ẹ ẹ
wọ́n jọ ń jà fún ìlú wọn ní ẹni sùúrù.
Kí ni ẹ̀gbọ́n mi, kí ni Nnamdi Kanu ṣe?
Àgbọ̀yìn mọ́, àgbọ̀yìn mọ́.
Okay, good.
Wàá sí tẹ̀ máa sọ̀rọ̀, máa sọ̀rọ̀.
Nnamdi Kanu tiẹ̀, òun lọ UK ní 2015.
Senator, máa sọ̀rọ̀ yín lọ.
Yeah, ní 2015 ó fẹ́ lọ declare referendum, ó fẹ́ gba referendum pé kí Biafra dá wà as a country.
Senator.
Ẹ̀gbọ́n, ẹ má jẹ́ ká máa tara wa ṣé ní gbogbo yẹn.
Ẹni sùúrù, ẹ̀yẹ bèrè pé kí ló ṣe, jẹ́ kí n ṣàlàyé fún yín.
Ó yá, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
So Nnamdi Kanu fúnra rẹ̀, àwọn UK wọ́n sọ fún pé kó lọ Nàìjà, kó lọ gba ìwé wípé wọ́n ready àti fún ní referendum yẹn. Nnamdi Kanu wọ́n lọ báwọn èèyàn ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí máa sọ pé àwọn UK ti fún àwọn ní referendum wọn. Wọ́n wá bẹ̀rẹ̀ sí máa gbé flag Biafra káàkiri nínú Nàìjíríà. Kó dẹ̀ tó lè ṣe irúkọ bẹ́ẹ̀ yẹn, ṣẹ́rí map Nàìjíríà yẹn náà àkọ́kọ́ change náà, kò ní sí Nàìjíríà mọ́, Biafra máa dá wà, àbí kẹ̀ kí Biafra kó kúrò ní inú map yẹn, kó lọ settle sílùú bòmíì. That is how it works. Now, iṣẹ́ tí Nnamdi Kanu ti ṣe yìí, ó ti wage war láwọn ìlú kan bíi Port Harcourt, Bayelsa, because àtàwọn Niger Delta, because wọ́n fẹ́ mú ẹni kúnra. Nnamdi Kanu ó tún sọ wípé Nigeria will never stand.
Ẹ fi Nnamdi Kanu lẹ̀, ẹ ká sọ security tiwa jàre. Ẹ ká sọ security tiwa, tiwa là ń sọ bí ẹ fi ẹni kẹ́lẹ́ lẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, ẹni sùúrù, ẹni sùúrù.
Ọ̀rọ̀ Yorùbá ló ọ̀rọ̀ Yorùbá ló já lójú sí ìjọ o.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ Yorùbá náà fẹ́ sọ.
Let's say our own security now, please, please.
Máa sọ ìyàtọ̀ méjì.
Tiwa iná ń jó ni, ẹ ká pàtàkì wa náà.
Bẹ́ẹ̀ ni, kẹta wa náà la fẹ́ sọ, ẹgbẹ́ ní sùúrù. Nnamdi Kanu, nǹkan tó ń ṣe ọ̀tọ̀ ni. Sunday Igboho jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá.
Topic kan bí ẹ ti ṣe topic eléyìí o.
Bàbá, jẹ́ ká sọ̀rọ̀ náà. Ah, Sunday Igboho jà fún àǹfààní ọmọ Yorùbá, ẹ̀tọ́ àwọn ọmọ Yorùbá. Ó ń jà fún ẹ̀tọ́ ọmọ àwọn Oòduà. Ìyàtọ̀ àwọn méjì yẹn. Nǹkan tí Sunday Igboho ṣe kò tó nǹkan tó máa fi wá fún wanted. Ẹ̀tọ́ ló ń jà fún, kò jà wípé ká lọ ká pé. Ó jà wípé kí ló dé táwọn ọmọ Yorùbá ò ṣe rí ẹ̀tọ́ wọn gbà. Ìyàtọ̀ tó wà láàrin àwọn méjì yẹn. Nnamdi Kanu jà fún Ìgbò.
Ẹni Nnamdi Kanu jà fún Ìgbò.
Now Kò jà fún Igbo, kò jà fún Igbo. Òun fẹ́ jà fóun dá wà Igbo. Wọn ò fẹ́ kí Nàìjíríà wọ̀.
Ṣe rí, mi ò ní fẹ́ ká máa drag ẹ̀, ká máa lọ pín ètò yẹn sí méjì. Mi ò ní fẹ́ ká máa drag ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ gbọ́n ẹ sọ pé ká sọ títí wa, ẹ má jẹ́ ká máa drag ẹ̀. But ṣe ẹ má tiẹ̀ jẹ́ kí n sọ lórí ẹ̀. Ṣe rí ti tèmi o, tí wọ́n bá lè ṣe tí wọ́n yọ wanted yẹ kó lára iná lára Sunday Igboho, ẹ jẹ́ ká mọ̀ bóyá Sunday Igboho máa deliver àbí kò ní deliver, bóyá àwọn Oòduà Congress bóyá máa support ẹ̀ àbí wọn ò ní support ẹ̀, bóyá máa win àwọn bandits wọ́n máa sì máa dó nínú ìlú àbí wọn ò ní dó ìlú. That is all I have to say.
Ok, ta ló tún fẹ́ sọ sí lórí? Ta ló tún fẹ́ sọ sí lórí kí a fi gbà sí program wa?
Mo kí ilé o.
Ẹ káàbọ̀, à ń gbọ́ yín sà.
Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀, wọ́n ní láti release Chief Sunday Igboho lọ́wọ́ tá a wà yìí, torí tension yẹn high, very ó high gidi, seriously nsìn. Ó ní láti wà láàárín wa, wọ́n ní láti release ẹ̀ kó wálé, kó lè ní freedom. Torí tá a bá ní bàbá Tinubu, àmọ́ ìpá àwọn sójà náà ń ṣe, ó káwọn sójà síta báyìí, wọ́n ń ṣe tiwọn o. Ṣùgbọ́n nǹkan tó wà láwọn pípì ti pọ̀ jù láàárín wa, wọ́n ti pọ̀ jù. Tá a bá gbọ́, tá a bá ṣe, tá a bá blow whistle báyìí pẹrẹ báyìí, àwọn sójà tó wà lẹ́wọ́ wọn lè káwọn tó wà nílẹ̀ o. They are many, they are very very many. Láwọn terrorists, láwọn bandits tó wà láàárín wa ń sìn, wọ́n dẹ̀ ti yí gbogbo wa ká. That is why we need àwọn Sunday Igboho kó wálé, kó release ẹ̀ bẹ́ẹ̀. Kíní tó fi wíńtẹ̀ tó fi gbé lórí ẹ̀, kó gbé kúrò. We want him to come back. Tó bá wá sílé, a máa rí pàtì ẹ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò òun náà máa ṣe tiẹ̀ náà o, ṣùgbọ́n àfẹ́ kéèyàn kan máa dánu, kéèyàn máa gbọ́dá káàkiri kó kàn máa dánu. We don't want that anymore. Àwọn àbáta èmi tí mo ń bá èmi tí a ń sọ̀rọ̀ náà, èmi náà adílé ayé náà ti tójọ́ mẹ́ta ìwé kánì kankan máa fọ́nu kó máa sọ pé nǹkan báyìí ló ń fẹ́ ṣe. We want to see your action. Ààrẹ Ọ̀nà Kakanfò tó bá yẹ pé láwọn láyé táwọn OPC sì ń jẹ́ OPC, OPC lásán ti tó face àwọn people yìí, wọ́n á rí effective wọn, àrí nǹkan kan tó àmọ́ don't know what is going on now. Kò dẹ̀ sí ní tó dẹ̀ wà nílẹ̀ yìí, dìgbẹ́dùgbẹ́ ni kò mọ tó, kò sẹ́ni tó mọ tóbi tó máa yà sí àmọ́ tó lè affect. Tó bá ní kò lè affect OPC ni wọ́n àwọn tó láwọn èèyàn gbogbo ló láwọn èèyàn, gbogbo ara láwọn èèyàn nílé náà tó lè affect. So tó bá ní ìwọ kò lè kàn ẹ́, ìgbìní tó wà nílẹ̀ kò, you are deceiving yourself. Tó bá ní kò kàn ẹ́, if you are OPC, if you are Àgbẹ̀kọ̀yà, whatever they call you, bóyá àwọn hunters ni, àwọn local hunters ni, whatever they call them, ìwọ tó bá yẹ pé ò léèyàn sínú ilé yẹn ló máa ní kò lè affect, kò lè tó bá níwọ̀ dúró, àwọn èèyàn ń kọ́, gbogbo tó láwọn èèyàn sì ń kọ́ tó jẹ́ ká kíní yìí, àwọn tá a bá nípa nídìí sí wọ́n gbọ́dọ̀ wà on ground pẹ̀lú wa. Ẹ ṣé, thank you so much.
Ẹ ṣé gan-an ni, thank you, sir.
Ah, ẹ ṣe náà pé mi náà dá sí náà, ká má sọ pé a dá sí. Mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí.
Ok sir. Ẹ káàbọ̀ sir.
Èmi náà fẹ́ kán gbé band ẹ̀, kán gbé resistry order bí mo kàn ṣe máa ń pè ní Nàìjíríà ẹ̀ mọ́, ẹ má bínú sí ban Ẹ̀ resistry order ló ń pè níbí.
Band order.
So kán gbé kúrò lórí bàbá wa Sunday Igboho, ṣùgbọ́n tí wọ́n bá wá gbé kúrò lórí ẹ̀, èmi ò tiẹ̀ fẹ́ kó dá sí ètò, kó dá sí ogun yẹn. Kán lọ pe àwọn MC Olúọmọ, gbogbo àwọn tán dìde sí wa nígbà ìjàngbara fún Oòduà Nation, káwọn náà tẹ̀ kọ́kọ́ bọ́ síta, kán lọ fàyà rọ. Tán bá fàyà rọ tán, ibi tán bá wá jà kù dé, ẹnu eégún ńlá ló ń kẹ́yìn ìgbẹ̀yìn gbalẹ̀. Ká bàbá mi Sunday Igboho náà kó wá sílẹ̀ yòókù àti bàbá wa náà tán sọ pé a lè filẹ̀kùn tí dẹ̀ lòmíì ó ti gba agbára ń sí bàbá mi Àlàbá bá wa mut. Bàbá Tinubu, bàbá Bọ́dílíọ̀nù ó ti gbàgbára ń sìn. Bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, bàbá Ìyábọ̀, ó sọ pé òun mọ̀ bí agbára yẹn ṣe rí, kóun náà kó lo agbára yẹn. Tó bá lò ó àtàwọn MC Olúọmọ kan lò bí tán bá jà á dé, kí bàbá wa MC kí bàbá wa ọmọ olóyè Sunday Igboho kan wá bá wa dá sí bẹ́ẹ̀, ká má forí bàbá ní bàbá fọ́ àgbọn àwọn tó dá wàhálà alẹ́ kan fúnra ara wọn gbé àbọ̀rúbọyè.
Àbọ̀yèbọ̀ ṣíṣe gbá tán.
Ẹ jẹ́ kí èmi sáré sọ nǹkan, ẹ má bínú o.
Mo gbọ́ yín.
Ifá Gbẹ̀ngà, ẹ má bínú sà, ẹ jẹ́ sáré sọ nǹkan. Ṣé rí nǹkan tí èmi fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí ni pé ẹni tó sọ̀rọ̀ last year, he said a lot which is very interesting, but tá a bá wo dáadáa, Àwọn people tó ń pera wọn ní Sunday Igboho, èmi làwọn Kúnlé Poli, Sego, gbogbo wọn tó ní àwọn ọmọ ọ̀tá tó pọ̀.
Ni wọ́n bọ́ síta.
Bẹ́ẹ̀ ni, but tó bá ti di pé wọ́n fẹ́ lẹ́ẹ̀dì mọ́mọ́ àwọn ọmọ mọ́mì, wọ́n mọ bó ṣe ń lẹ́ẹ̀dì mọ́mọ́ mọ́mì báyìí sí, bandit jáde, kò sí anybody tó lè sọ̀rọ̀. Gbogbo wọn sá pamọ́ bí pé wọn ò sínú ìlú rárá rárá. Kò sí tó ṣe fídíò, kò sí tó wọnú gbónú wọn. And again, where is the intelligence nínú military Nigeria, nínú region Yorùbá? Where is that intelligence for the defence? Sunday Igboho, fine, wọ́n ti yọ wanted kúrò lórí ẹ̀, wọ́n ti yọ ó sì ní restriction ban, wọ́n ní pé kó má wọnú igbó, kó má act as an activist mọ́. Why tí wọ́n ṣe gba àwọn kíní lọ́wọ́ ẹ̀ in the first place, tí ò bá ṣe pé wọ́n ní hidden agenda ẹ̀? Ọ̀rọ̀ bandit yìí, àwọn Fúlàní ni wọ́n ń ṣe. Tẹ́bọ́jẹ̀ òun Fúlàní gbogbo fúnra wọn, Fúlàní wọn kò sí state kan tẹ̀lé sọ pé, "Ah, àwọn ló ní state yìí." Gbogbo Western Africa yìí ni wọ́n kún. Kò tẹ́ ṣe West Africa, gbogbo Africa ni wọ́n kún. Wọ́n wà Mali, wọ́n wà everywhere. Wọn ò dẹ̀ nílùú kan tó jẹ́ tiwọn. Wọ́n tún máa ń pe outsider wá pé kó wá bá wọn jagun. And Sunday Igboho yìí nìkan ló ti kojú wọn, tó ti bá sí kí wọ́n sọ̀rọ̀, tó ti tó Sunday Igboho yìí náà nìkan náà ni. He has been the one that have gone in and he has conquered these people. Why tí wọn ò ṣe lè fílẹ̀ kó máa ṣiṣẹ́ yẹn lọ, kó tiẹ̀ fi protect àwọn regions wa? Irú èmi sì mo ní ìyàmọ́ lọ́mọ Nàìjíríà, ojoojúmọ́ lọkàn mi ò balẹ̀. Ẹ fi Sunday Igboho lẹ̀, ẹ jẹ́ kó bọ́ síta, ẹ jẹ́ kó pọ̀ àwọn ọmọ ogun ẹ̀, ẹ jẹ́ kó bọ́ síta, kéde pé gbogbo àwọn iṣẹ́ tó bá ti ṣe, ẹ fún ní benefit ẹ̀.
Ẹ jẹ́ ká double tap, please, ẹ jọ̀ọ́. Tap, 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 tap.
Gbogbo iṣẹ́ tí Sunday Igboho bá ṣe, ẹ má jẹ́ lówó, kéde fún benefit ẹ̀. Gbogbo ilé ẹ̀tẹ̀ bàjẹ́, gbogbo tẹ́tí yìnbọn sí, tẹ́tí fìbọn ba ilé ẹ̀jẹ̀, ẹ tún ilé ẹ̀kọ́ fún un. Ṣebí iye bílíọ̀nù kan ló fi kọ́lé Ṣètìmà. Ṣètìmà tàjẹ́ ń sọ iná, olórí àwọn Boko Haram ni. Wọ́n tó ń jókòó pẹ̀lú bandit jẹun ni. Ẹ jẹ́ kí wọ́n fún wa ní region Yorùbá yẹn, káwọn Haúsá kọ́ di region wọn mú, kí Ìgbò náà kọ́ di region wọn mú, kí gbogbo akájọ máa pàdé l'Àbújá, oníkálukú máa pàdé l'Àbújá is still the best thing. Èwo ni pé kó máa gbé báàní sórí ẹni ẹlẹ́ni tó ń jà fún ẹ̀tọ́ ìlú ẹ̀? Is right to liberty. Kẹ́rí the first freedom, the first right, òun ni bandit ń òun làwọn bandit ń violate, is the right to liberty, right to live. Kò sí right to live mọ́. Wàá máa sùn jẹ́jẹ́ nínú ilé ẹ̀, wàá kọ́ dédé gbọ́ gbogbogbò, bandit ló kọlẹ̀kùn. Ẹ lè travel lálẹ́ mọ́, ẹ lè travel láti state kan sí state kan nínú ilẹ̀ Yorùbá, nínú ilẹ̀ ọmọ Oòduà. It is very wrong. Gbogbo àwọn igbó tó wà níbi etí títì, gbogbo èmi ní ọ̀rẹ́ road àti gbogbo ojú títì yẹn, kó clear igbó yẹn, kí wọ́n ti àwọn èèyàn síta. Gbogbo èmi tí wọ́n pè ní MC Olúọmọ, gbogbo àwọn èmi ní Kúnlé Poli, Sego, gbogbo wọn, ẹ jẹ́ kó wọnú igbó lọ. Ṣèbí jà ló fẹ́ jà bọ̀. Tó bá ti rí bàbá olówó kan tó jẹ́ politician, wọ́n máa pariwo àbúrákàyà àbúrákàyà pàyà láyà wọn tó bá wà. Tẹ́mi bá rìn lẹ́kọ̀ọ́ lọ́la o, anybody bá rọjú mọ́ mi, máa fún lò lójú, because orí burúkú ló ń ṣe wọn ò tó ní wọ́n ní kí wọ́n ta, kò sí kankan ní tó lè fèsì wọn. Tẹ́ bá ti wá rọ ọmọ mọ́mì bíi tèmi báyìí, ẹ máa lẹ̀dí mọ́ mi.
Wọn tó ń ṣe rally yìí náà máa gbígbọ́ tó máa lẹ̀ mú tó máa dára lè Tó máa dára lè.
Bẹ́ẹ̀ni náà. Wọ́n máa dára ní ìwú. Gbogbo wọn tó ń ṣiṣẹ́ yẹn, àwọn Fúlàní tajà ń sọ iná, ó ti wà
Àdúrà wa gbà.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká double tap, please.
látàrí ìjọ.
Share, share, share.
Ìgbà tí mo lọ ka gbogbo ẹ̀, Tafawa Balewa Fúlàní ni, kí lorúkọ ẹ̀, gbogbo àwọn tó tẹ̀lé Buhari Fúlàní ni, kí ló ń porúkọ ẹ̀ náà?
Babangida. Abacha.
Àtíkù, Babangida, Abacha Fúlàní gbogbo wọn, Lámìdí Fúlàní gbogbo wọn wà. Ṣé èdè tí mo kú Fúlàní yìí, wọn kì í lọ school. Former minister of education Adamu Adamu is a Fulani man. Báwo ló ṣe rí ibi gba post yẹn? Wọ́n kàn ń ja àwọn ọmọ Yorùbá lólè, wọ́n kàn ń wọ́n ń ní wọ́n lára, wọ́n ń cheat wa. Bàbá ojú ìgò tó dẹ̀ wà ń bẹ̀ náà, òun náà, reason tí ó ṣe lè sọ̀rọ̀ látijọ́ ọjọ́ yìí nítorí 2027 election. Ìjáde sòótọ́ ọ̀rọ̀.
Ẹ jáde sòótọ́ ọ̀rọ̀. The bitter truth must be said. Mo sọ fáwọn èèyàn kan ní ṣé last year ni mo sọ fáwọn èèyàn kan, mo ní pé Ṣèyí Tinubu tèmi wò yìí o, ó máa di gómìnà lórí ní Lagos State. Gbogbo wọn sọ pé irọ́, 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 irọ́. Ẹ máa wò ó, ẹ jẹ́ kí election 2027 parí, ẹ máa rí kọ́ máa bẹ̀rẹ̀ sí máa push Ṣèyí Tinubu. Kí ni Ṣèyí Tinubu àti Gumi, irú ní tí mo lọ́jọ́ ń ṣe? Gumi ló wá ń decide. Wọ́n wá tún sọ wípé àwọn bandits tó ń pààyàn ẹ, káwọn bandits ẹ, ó yẹ kó fún wọn l'amnesty, kó tún fún wọn ní owó. Ó pa mí, mo tún máa fún ẹ lówó. That it sounds so so inhuman. It sounds so stupid wípé èèyàn pa mí, màá tún fún lówó. So kò séèyàn tó ní wọn tó lè sòótọ́ ọ̀rọ̀ because gbogbo wọn ti gbá dodo jẹ́, wọn lè sòdodo mọ́. Kí ló ń jẹ́ bandit? Ṣé wọ́n bá wọn negotiate? Donald Trump sọ pé òun fẹ́ wá, gbogbo yín sọ pé kò sí nǹkan tó ń jẹ́ bandit. Ok, àwọn tó lọ gbé nínú ṣọ́ọ̀ṣì lọ́jọ́ kìíní àná, báwo lọ ṣe rí bí rescue wọn? Ta ló sanwó ransom? Ta ló negotiate? Níbo ló ti rescue wọn? These are the questions we need to ask, not distractions. Wọ́n wá ń ju distractions sáwọn ọmọ Yorùbá. Àwa náà a máa bá wa jà, ìjà tí ò necessary, tó yẹ káwọn ọba yẹn kó jọ correlate papọ̀. Aláàfin a máa rí Ọ̀ọ̀ni fín, Ọ̀ọ̀ni náà wọn ò ní fẹ́ gbà kí gbogbo kájọ kó papọ̀, kájọ fèsì ìdààmú tó ń ṣẹlẹ̀ láàrin wa yìí, ká fèsì ogun tó ń jà wá, ogun bandits tó ń jà wá yìí, ká lé wọn jáde, ká ẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ tí máa fàbọ̀, ká máa fàbọ̀ sílé. Let us come together in love, in peace, ká jẹ́ kojú àwọn people yìí. Ó yẹ ká cancel bandit, cancel bandit today. Who is Gumi? Ta ló ń jẹ́ Gumi? Níbo ló ti wá tí ò lókun ọrùn? Ẹlẹ́yìn rárá bí ti wá ní orí kan ló ní, kò lórí méjì, apá méjì ló ní, kò lápá mẹ́rin. So why tá a ṣe lè kojú ẹ̀? A sitting governor Nàìjíríà, mo ti rí pé a sitting governor, governor of Zamfara State, ó sọ wípé òun mọ àwọn family bandits, òun mọ ibi tó ń gbé, òun mọ everything wọn, òun ò dẹ̀ lè kojú wọn. Ó wá sọ pé ká fún wọn l'amnesty. What stupid amnesty?
Tap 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 tap.
Àwọn bàbá yẹn á wá jáde, wọn ò ní ní kankan míì tó fẹ́ sọ. Bó ṣe máa pín owó náà, máa sáré, wọ́n máa fò láti party kan sí party kejì. The solution here is that ẹ take everybody accountable. Tẹ bá ti pín owó, owó tẹ pín yẹn, ibo lówó yẹn ṣiṣẹ́ lọ? Riffraff kan jáde kan náà, àwọn senator àwọn Fúlàní burúkú yìí, ó sọ pé Sambisa Forest is too big for bomb to explode. Ní ìgbọ́rú ẹ̀rì.
F1 444. Àkàrà òyìnbó, F1 444, please. F1 444.
So Yorùbá a ní everything nílẹ̀ ọmọ Oòduà, ní olùkóòtù òjìrè, everything la ní, gbogbo nǹkan la ní, aláyẹta, alókìgbẹ, a ní gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká ló kojú àwọn Fúlàní. Ẹ wá fẹ́ máa enforce àwọn, ẹ sọ pé ẹ fẹ́ recruit sójà, ẹ fẹ́ recruit police. Ẹ̀yin ò ṣe recruit NNPC, ẹ ṣe recruit senator, ẹ ṣe recruit àwọn ọ́fíìsì ńláńlá.
Thank you, sir.
Mo kí gbogbo ilé o.
Hello ma.
Gbogbo wa ń gbọ́ yín sir.
Hello ma. Ìṣẹ́jú 2 mà.
Mo kí gbogbo ilé o.
Okay, sir.
Ìṣẹ́jú 2.
Àdúrà wa gbà.
Ẹ ní sùúrù, bàbá Ifá, à ń gbọ́ yín sir.
Ìṣẹ́jú 2 mà.
Yeah.
Náà ẹ tó ń sọ̀rọ̀ tán sí wọn ní sọ̀rọ̀ tán. Àwọn tọ́ọ̀gì, àwọn ṣẹ́gò, àwọn MC Olúọmọ, Kúnlé Pólì, torí àtàmọ̀ wọ́n pọ̀ tán lórúkọ bẹ́ẹ̀ yẹn. Kí ló tẹ̀yìn pípì ẹ bẹ̀rù AK-47? Ẹ lè fèsì àwọn bandits.
Wọ́n máa fèsì ẹ̀ tipátipá. Ìbáwọn ló ń jowó ìjọba.
Ẹ ń bẹ̀rù wọn, ẹ ń bẹ̀rù wọn.
Èdè bá ní ayẹrí.
Ṣùgbọ́n ẹ lè máa halẹ̀ máa aráàlú, ẹ lè máa lu aráàlú tálàlú bá lò fẹ́ dìbò, ẹ lè kó ìbọn jáde kẹ́ ẹ máa ẹ lè fèsì àwọn bandits. Shame on you! Orí yín ti dàrú, orí gbogbo yín ti dàrú. Ní tẹ́gbẹ́ yín tọ́ọ̀gì ni orí yín ti dàrú. Tẹ́ẹ̀bá ti dìde sí, orí yín ti dàrú. Tẹ́ẹ̀bá dìde sọ̀rọ̀ tó wà nílẹ̀, orí ajẹ́ pé nǹkan tó ọpọlọ yín ti dàrú, torí nǹkan tó kàn everybody wa ló kàn sí, kò sẹ́ni tí ó kàn. Ìwọ ni Ṣẹ́gò ni, ìwọ lẹ́mísí Olúọmọ ni, ìwọ ni eléyìí tó wà lẹ́kọ̀ọ́ yẹn, wọ́n pọ̀.
Kólé Pólì and so on and so forth, gbogbo yín ẹ kóra jọ sẹ́kọ̀ọ́.
Kókó Zaria.
Kókó Zaria.
Kókó Zaria tiẹ̀ ga dáadáa. A lè máa mú, a lè máa
Tẹ́ńdán bí aáyán.
Boko Haram.
Gbogbo yín dán bí aáyán. Tára yín dán bọ̀ bí aáyán.
Ẹ ti náwó.
Ẹ lè fèsì bandit.
Ẹ máa dúró Nǹkan tẹ́ fi owó Nàìjíríà ṣe ni.
Ẹ lè fèsì bandit, ó délẹ̀ tán sí. Ẹ lè fèsì bandit.
Ẹ ní jà fún bàbá yín. Àsìkò bàbá yín rèé o.
Tí wọ́n bá fi ṣe Sunday Igboho lẹ̀, tí wọ́n bá lift ban lórí ṣe.
Fúlàní ò gbúdọ̀ tújọba mọ́ bàbá yín lórí, ẹ̀yin Kókó Zaria
Tí wọ́n bá lift àti MC Olúọmọ.
MC Kúnlé Pólì, ẹ bọ́ síta tán.
Kúnlé Pólì Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ pé Fẹ́mi Jepọ̀ náà, Akeem no case, àwọn ọmọ bàbá aládùn wọn jáde.
Kẹ́ ẹ jáde kẹ́ dúró tán lọ́rọ̀ tó wà lẹ́yìn.
Kí gbogbo yín jáde.
Ẹ Kókó Zaria máa kó àwọn Fúlàní pẹ̀lú ọwọ́ méjì méjì.
Ẹ náà jáde, tọ́ọ̀gì náà ààrẹ a nídìí tọ́ọ̀gì báyìí, a nídìí àwọn tọ́ọ̀gì báyìí, a nídìí àwọn tọ́ọ̀gì báyìí lọ́wọ́, a nídìí àwọn tọ́ọ̀gì, a nídìí yín. Tẹ́ ẹ̀ bá ti wá jáde, àjọpọ̀ máa lè níyín, ọmọ àlè ní gbogbo yín, ọmọ àlè ní ẹ̀ ń sọmọ kan.
Àwọn ìgò tẹ máa ń fún àwọn èèyàn, ọ̀bẹ, àdá.
Àbí kẹ́ máa halẹ̀ máwọn èèyàn, kẹ́ máa kó ọ̀bẹ, kẹ́ máa kádà, kẹ́ máa halẹ̀ máwọn èèyàn, kẹ́ máa halẹ̀ máwọn èèyàn.
Èèyàn máa yín létí ni ẹ kó Fúlàní pọ̀ lẹ́kọ̀ọ́ ṣe ti gbọ́.
Bandit ló wà lẹ́ẹ̀sìn, kẹ́ jáde báyìí. Kẹ́ jáde, wọ́n wà, wọ́n sọ fún pé ń bọ̀ báyìí, kẹ́ máa wo kẹ́ lajú sílẹ̀, kẹ́ má lè sí pa àwọn èèyàn. Ṣẹ gbọ́? Kẹ́ lajú sílẹ̀, kẹ́ orí burúkú orí yín yẹn, kẹ́ lajú sílẹ̀, kẹ́ má lè sí pa àwọn èèyàn, kẹ́ má jáde sí wọn, kẹ́ máa halẹ̀ máa ráàlú. Kẹ́ tẹ́ fẹ́ dìbò sí, ẹ máa kó àdá, ẹ máa kó obìnrin, máa halẹ̀ máwọn aráàlú.
Kókó Zaria, ẹ jẹ́ ká máa wò yín níwájú o, wọn gbúdọ̀ pẹ́ anybody lẹ́kọ̀ọ́.
Wọ́n gbọ́dọ̀ pẹ́ anybody lẹ́kọ̀ọ́, tó bá pẹ́ anybody ẹgbọ́n ilẹ̀ máa account fún.
Ẹmu sí máa bọ̀ lẹ́kọ̀ọ́.
Ó máa bọ̀ ní Èkó tó wà lẹ́yìn tí kan wo yín sí i. Torí àwọn tó ń ṣe tó ń dìde, ẹgbógun tì wọ́n, ẹni wọn lè ṣe. But now sì bá ó ti délẹ̀ sí i, ó ti tabá gbọ́, ti tabá wo sí i. Sẹ́yìn so ẹni tọ́ọ̀gì tó kọ́ tọ́ọ̀gì sẹ́yìn lára, sẹ́yìn láwọn ará ilé lẹ́kọ̀ọ́, sẹ́yìn láwọn èèyàn tẹ́ẹ̀ lè defend. Tó bá di tó ilé tó pọ̀ sí tó ti délẹ̀ sí, wọ́n ti wà láàrin wa already. Fèrè náà dúró dè etí ẹgbẹ́ àbẹ́ ìdáhùn, fèrè náà dúró dè kọ́ blow whistle náà dúró dè sí.
Ẹ jẹ́ bá wa tẹ share button.
Tẹ́ ẹ dìde, kẹ́ jáde. Tẹ́ ẹ bá ti wá jáde, ajẹ́pọ̀ ọmọ àlè níyín.
Please, please.
Ọmọ àlè níyín. Tẹ́ ẹ bá ti wá jáde, ọmọ wọn ní ṣégò ní ìwọlẹ̀, ajẹ́pọ̀ ọmọ àlè níyín, ọmọ àlè ẹ̀ sọmọ kọ́, ọmọ àlè níyín. Àti rí ń gbé ọmọ àlè láàrin wa nìyẹn. Tó dẹ́ ẹ lè halẹ̀ máwọn èèyàn tó bá fẹ́ gbà, tó bá fẹ́ dìbò ń sìn, ìgbà ilẹ̀ máa jáde, lẹ́ máa halẹ̀ máwọn èèyàn. Eléyìí tó bandit wà lẹ́bàá ìkẹ́ halẹ̀ mọ́ wọn o.
Ẹ̀yẹ fẹ́ kọ́lé sóko. Ẹ̀yẹ fẹ́ kọ́lé sóko, ẹ gbogbo máa jáde.
Terrorist wà lẹ́kẹ̀ẹ́ halẹ̀ mọ́ wọn o.
Gbogbo máa jáde, wọ́n máa sọ pé kinní kan ẹ owó onílẹ̀ owó kinní kan.
Tẹ́ ẹ bá ti jáde sí, ọmọ àlè níyín.
Nígbà tá a dé tó ń porúkọ Sunday, olóyè Sunday Igboho, kí ló tó pẹ́ mu sí? Kí ló tó pẹ́ Kókó Zaria? Kí ló tó pẹ́ Sego jáde?
Ìyá mi, gbogbo ọmọ jagunjagun yàtọ̀ sí jagunjagun, ọmọ jagunjagun yàtọ̀ ságbèrò.
Kí ló tó pẹ́ Sego jáde?
Jagunjagun Sunday Igboho.
Kí ló tó pẹ́ mu sí ẹmu sí tó lérí pé tẹ bá wá sẹ́kọ̀ọ́, tẹ bá pẹ́ wá ẹ̀ ní pẹ́ padà.
Jagunjagun yàtọ̀ sí agbèrò, ó yàtọ̀ síra wọn. Jagunjagun yàtọ̀ sí sweet boy.
Kí ló fi yàtọ̀ síra wọn? Kí ló fi yàtọ̀
Ẹmu sí tó sọ pé tẹ bá wá ẹ̀ ní pẹ́ padà, ó máa pẹ́ jáde ní o.
Jagunjagun ní Sunday Igboho. Ọmọ original Yorùbá mi, ọmọ original.
Kí ló fi yàtọ̀ sí wọn?
Bẹ́ẹ̀ bá gbọ́ bá lè pè wọ́n, àwa ti ń pè wọ́n o, pè wọ́n jáde.
Ẹ̀yin náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.